Everybody kàn jí láràárọ̀, hoping for the grace of God níjọ́ kan pé nǹkan kan máa bí òun náà máa rówó jí nínú government. Wọ́n dẹ̀ ti rówó jí, kí ló tún kù? Á di big man. Àbí ẹni tó máa ṣe drug. So àbí ẹni tó máa ṣe money ritual. So, but ẹ má worry. Ó fẹ́ tó yé everybody. Ó kù díẹ̀ ni. Gbogbo wa la máa jẹ breakfast. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìbẹ́ lówó nísìnyí tẹ́ ẹ̀ rówó gbà. Ẹ ní owó, ẹ rí owó gbà. So gbogbo wa la máa jẹ breakfast. Ṣé náà fẹ́ gbọ́ràn ni? Ẹ gbọ́ràn. Ẹ gbọ́ràn, ó kù díẹ̀ ni. Everybody ló máa jẹ breakfast. Òun lọ̀rọ̀ Nàìjíríà. So, lórí gbogbo ohun tí èèyàn lè fi make, tó fi make owó, voucher, ara oríṣiríṣi voucher, gift card. So, once again, post office mo wà yìí o, àbáyàn kankan jà, àfàṣọ ara wa yá. How you doing? How are you? I give you the code.
Is it return?
Yes.
Okay, place it on the scale for me.
Okay, I was waiting for you. I was thinking, why is it taking so long? Oh, I said, it looks, I said, and I'm thinking, why is it taking so long, you know? I was waiting for you. You were waiting for me. Yeah.
We got there at the end.
All right.
There you go. Thank you.
You're welcome. Bye for now. Sorry. Respect. How you doing, brother?
Yeah, you are.
Everything good? Eh? Sorry pé a ti respect ara wa. Mo ti post tí mo fẹ́ post. Mo ti jáde kúrò níbẹ̀. But ayé ìyà lẹ́yìn wá. Sórí gbogbo àwọn trailer yìí. Sórí bó ṣe hold gbogbo àwọn kinní yẹn mọ́lẹ̀. Sórí gbogbo táyà yẹn. Ẹ̀hẹ́n. Gbogbo wọn ó ti ní code tó gbọ́dọ̀ follow. Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. Ẹ sórí. But lọ́dọ̀ yín, èèyàn kàn máa du trailer lọ. Ee, ó ti pa o, yé, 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 lóhùn o, Jésù, ó ti pa o, ó ti pa o, yé. Ó ti sórí, sórí, sórí ràn. Ah, ó ti là á mọ́lẹ̀ o, ee, táǹkà ti wó o, yé, ìkúnlẹ̀ abiyamọ o, ìlú wèrè, ìkúnlẹ̀ abiyamọ o. Àwa sọ pé Ọlọ́run ló ṣe gbogbo nǹkan, a ti parọ́ mọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ a ti parọ́ mọ́ Ọlọ́run. Hello. How are you? Is it hot? Warm. All right. Can I get two, please? Gbogbo nǹkan la máa ń parọ́ mọ́ Ọlọ́run. Ṣé fi mọ ibi tí mo wà ní? Ẹ jẹ́ n show yín. Ẹ̀rì. Orí. Orí. Ọ̀bùgàn. Orí. Sórí iṣẹ́ ló ń ṣe lọ yẹn. Sórí iṣẹ́ ló ń ṣe lọ yẹn. Yeah. Yes, please. Yes, please. Yeah. Are you cold? You can't be cold in the warm. It's very warm in here, is it? Oh, come on. It's warm inside. Sorry, my friend. Hello, my friend.
Hello, how are you? Sorry. Sorry, Sean ṣe. Yeah. I gotta pay. It's not freezing. Eh? Allah, ìyà tẹ́ máa jẹ nílé. Can I slice one?
Yeah, but Only cold, yeah?
Please. Eh?
Only cold one I can slice.
So you, oh yeah, that's fine, yeah.
The honor to be received by His Majesty the King. It will be a truly special moment
Should I say yes or what?
For me. And in particular because
Ọlọ́run ọmọdé tí mo ti fọwọ́ kan owó gbẹ̀yìn nílùú yìí. Card system ní gbogbo ẹ̀. Owó kẹ̀. Káàdì ní gbogbo ẹ̀. À ń fọwọ́ kan owó ló fi fowó ṣe. Káàdì ló máa máa lò. Ẹ fi ṣe cashless system nínú ìlú tó gbádùn, tí kò sí security, tí kò sí iná. Ẹ rí i pé Emefiele ọmọ àlè ni. Orí Emefiele ti gbálẹ̀. Ó fi sọ thank you so much. Ó fi sọ Nàìjíríà di cashless society, ìlú tó ní system tó ń work. Thank you so much. Bye for now. Eh? Emefiele, Emefiele o lè ṣorí tó ń ṣe. Sorry. One bake another bread, sorry. Ready to go. Ready to go, is it? Sorry ran. Ọ̀ need the generator. Ẹ jẹ́ kó máa parọ́ tán yìí. Káwọn olóṣèlú lè come in. You're welcome. Káwọn olóṣèlú tẹ́ ẹ kẹ́ lagi mọ́ lórí. Kó máa parọ́ fún yín pé Nigeria is going to work. Okay, no problem. Ẹ fẹ́ gbọ́n táwa ń sọ, ẹ fẹ́ tún lọ dìbò, ẹ tún fẹ́ lọ, ẹ fẹ́ lọ sign pẹ̀lú àwọn politician olè tó yẹ pé tó bá ti wọlé pẹ́rẹ́ báyìí, ẹ ní rí wọn ní local government yín mọ́. They become invisible. Olúkálùkù wa máa pray, pray for Nigeria. Ẹ gbàdúrà tọ́lọ́run ọba kọ́lọ́run bá wa tún Nàìjíríà ṣe. Níbo ó tún ṣe tì Nàìjíríà kẹ̀? Nàìjíríà tó ti lulẹ̀, Nàìjíríà ti lulẹ̀, àmọ́ a fẹ́ gbọ́ òtítọ́. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. Ẹ máa pray fún Nàìjíríà, ẹ máa pray fún Nàìjíríà. Kẹjẹ kó máa parọ́ fún yín, kẹjẹ kó máa parọ́ fún yín pé Nàìjíríà máa work. Níta fi ń gbọ́ láti how many years? Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn, láti how many years? Sórí obìnrin, sórí bọ́bìnrin ló ń wa truck lọ yẹn, sórí gẹ́ẹ̀ tó ń lọ yẹn, sórí obìnrin lẹni tó ń wa truck lọ yẹn. Ó rọ̀ pé mo ṣe ń sọ láàárọ̀ yìí pé license mi, tèmi náà bá lọ, tí bá lọ fi kọ́ bó ṣe ń wa truck, alówó tèmi náà máa make. Ṣẹ̀yẹ́ kọ́ máa parọ́ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́. Àwa tá a ró ti tọ́ tá à ń sọ, àwa la ti di, a ti di ọ̀tá yín. Ẹni ká shut up, shut up, Koiki, shut up. Mo ti gbọ́, no problem. Bí ẹ̀mí ni kí n shut up, bí ẹ̀mí ni kí n shut up. Inú ẹ̀ ní gbogbo àjọ wà yìí. But àwa kọ̀ mọ̀ pé bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ máa wá bá. That's the only problem. So everybody love to live in denial. You live in denial, and one day we will continue to tell you that the messed up country is not going to work. Àwa ò ní give up. A máa sọ fún yín torí pé a mọ̀ pé kò ń ṣẹjọ́ yín. Ẹ mọ̀ pé tíyàn bá ti wà nínú society Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, tíyàn ti wà nínú system yẹn for too long, so ọ̀rọ̀ wa bá ń dàbí ọ̀rọ̀ kí ló ń sọ gan, kí ló ń sọ lójoojúmọ́. No problem. For 62 years, kò sí development, kò sí nǹkan kan tá a lè sórí. Gbogbo àwọn ilé tó ń wò yìí, ní gbogbo ìgbà ni máa ń sọ, ilé mẹ̀kúnnù ni. Ẹni bá lérè rà ara tiẹ̀, púpọ̀ nú ẹ̀ renting ni, right? But the society must also have to pay for a lot of things. Kò sí nǹkan kan tó free, kò sí nǹkan kan tó free ní UK, forget it. Weather nìkan la lè sọ pé ó free, but ní Nàìjíríà, You have been told lies for 62 years. I then sọ pé okay, kò ń ṣe pé a ní gbé pẹ̀lú àwọn ẹ̀yà tó kù, but for now, kólúkálukú kó ní nation tiẹ̀. Ah, àwọn kan ní no, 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 bó ṣe ń gba bó ṣe máa bó ṣe fi gba nation náà nìyẹn. Ah, ṣé ariwo tẹ́ ń pa lórí social media náà lè máa fi gba country? But at least àwọn èèyàn tó wà ń lé wáṣà láyé about 30 years ago, kò sẹ́ni tó ń rí London báyìí. So number one, ó yẹ kó kọ́kọ́ wà grateful pé ah ah, so bí London tó máa ń pariwo ṣe rí le bẹ́ẹ̀ ni. It is the society that has to work. Society yẹn bá ti wá ṣiṣẹ́, kékeré ní ìtókù. But right now the society is not working. Nigeria is not working. It's not working. Kò it's not kò ṣiṣẹ́ fàgbàlagbà, kò ṣiṣẹ́ fọmọdé. So why are we trying? So who are we saving Nigeria for? Ta la ń save ẹ̀ fún? Ta ni ẹ̀ ń save Nigeria fún? Ta lẹ̀ ń tọ́jú ẹ̀ dè ẹ́? The next generation, the next generation. The next generation, and everybody is living in denial. Thank you, driver. Thank you. Yeah. Everybody is living in denial. As of it's not good. But at the end of the day, everybody, sọrí, mo sọ fún ẹ pé sọrí owó yìí, ó ti wà nù wallet mi nísìn, just emergency ni fún backup. Mẹ́ta mẹ́rin ni mo ṣe lo ẹyọ kan nínú ẹ̀ recently, ó kọ̀ wà nínú ẹ̀. Sórí 5 5 pounds mẹ́ta is for a backup, but card. So báwo ló ṣe lè wá ní owó? Ìwọ ló lówó, ò wá rówó gbà nínú account, ò fẹ́ lọ sí hospital, ò rówó, ò fẹ́ ra oúnjẹ, ò rówó, right? Èèyàn kan dẹ̀ ń sọ fún mi pé, "Ah, ẹ má worry o, ẹ gbogbo ẹ máa níyanjú o tí ẹ tó bá ti dìbò." INEC is also saying now that ọ̀rọ̀ bò yìí, àwa dẹ̀ sọ pé okay, let us wind down. At least àwa tí a jọ sọ pé a ní Nàìjíríà tẹ́lẹ̀, ká dẹ̀ draw. Ah no, because your politician still wants to be relevant. Mo kí bàbá Pastor Emmanuel Tọgbà. Politicians yìí, they still want to be relevant.
254.
They want to be relevant.
Aldgate.
And they want to continue to suppress the people. Because when the people are suppressed, tó bá ti marginalize èèyàn, kò ń ṣe Fúlàní nìkan ló marginalize wa. Àwọn Haúsá náà marginalize wa, Yorùbá marginalize wa, Igbo let everybody go their separate ways. But ẹ mọ̀ pé àwọn North, àwọn ọmọ game yẹn gbá dáadáa ju àwa lọ. Àwa nísìnyí, we are fooling ourselves. But àwọn ọmọ game yẹn ju àwa lọ. So when we are saying that we should go, some say, "No, don't go anywhere. Let's try and fix Nigeria." Ṣé bàbá mi ló ní Nàìjíríà ni? The name is very, very disturbing. The name Nigeria. Ṣòro orúkọ yẹn, Nàìjíríà yẹn, ó ti di problem sí a lot of people lọ́rùn because kò ní value. Àwa tá wà níta, tó bá sọ pé you are from Nigeria, oh, bí ìgbà tí olè kan ti dé ni. Yes, we know some of us are criminals. Wọ́n ṣẹ̀ mú àwọn kan ní India nísìnyí tó ń ṣe cocaine. Wọ́n mú àwọn kan náà káàkiri àgbáyé. Hushpuppi has been arrested. But ṣé gbogbo wa wá ní olè? Ṣé gbogbo wa ní bàráwò? So the moment a name that is having a big impact, I then okay, ẹ jẹ́ ká rí identity tiwa gangan. Kí ló rọ̀ pé ká gba identity? No, ṣé ẹ̀ṣẹ̀ ni pé ká ní identity tiwa ni? Is it a crime? Ẹ wọ àwọn tó mú yẹn nísìn, Indian lọ ti mú wọn. Two Nigerian arrested in India for duping 60 women on matrimonial site by posing as doctors and engineers. Can you imagine? Àwọn èèyàn pretend pé they are doctors and engineers, or they ṣe doctor àti engineer. So, and these are the people that will be saying they are supporting Peter Obi, but they are criminals in India. Go and support Biafra. They won't support Biafra. Go and support Yoruba Nation. They're not going to support Yoruba Nation because they are criminals.
Ẹlòmíì, crime tí wọ́n ń ṣe, ó tẹ́ wọn lọ́rùn. They are criminals, eh? They are criminals. Criminals ló pọ̀ jù nínú wọn. Ẹ jẹ́ kí n fi mo mọ̀ọ́mọ̀ wá sí area yìí ni, route mi kọ́ lélẹ̀, but ẹ mọ̀ pé torí Koiki like practical, practical lèmi máa ń sọ. Bàbá wa Pastor Emmanuel Tọgbẹ́, bá mi ẹ tẹ̀lé mi lọ nínú èyí tí mo fi fi wọ̀n wá nísìnyí. Sórí gbogbo àwọn ilé tó ń wò yìí, gbogbo ilé tó ń wò yìí, àwọn eléyìí wọ́n ń tà ní o, but council náà ní nínú ẹ̀. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. Sórí gbogbo àwọn buildings yẹn, wọ́n ṣe kọ́ wọn ni bí ìgbà tíyàn wà ní apartment ni, kò yẹ nísìn. Irú ẹ̀ ni wọ́n máa ń fẹ́ kọ́ sí Nàìjíríà. Sórí pé wọ́n ń kọ̀kan lọ lọ́nkan yẹn, but ó mọ̀ pé kan dáwọ́ oníkòyí bọ̀bọ́ yẹn, wọ́n ló gbé ní UK. Báwo nìyẹn ṣe lè gbé ní UK tí ó gbé ní bíbáyìí tó ní standard, tó wá ń kọ́ ilé tí kò ní standard? Nítorí pé kò sí council. A máa ń sọ fún yín pé church, kò sí nǹkan kan tó ràn kíyàn lọ gbàdúrà. Church ló wà níwájú mi, is under lock and key. Church òun ló wà níwájú mi. Building tẹ́ ń wò yìí, church ni. Tá a bá lọ síwájú bẹ̀ nísìn, wọ́n ti close ẹ̀. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. But lọ́dọ̀ tiwa, irọ́ ti pọ̀ jù. Irọ́, irọ́, irọ́ ti pọ̀ jù. Irọ́. Ṣé wàá rí gbogbo building tó ń wò yìí? Gbogbo building tó ń wò yìí, ilé mẹ̀kúnnù ni. Àwọn low, low, low housing, ilé mẹ̀kúnnù ni. Building tó ń wò yìí, church ni. Church òun lélẹ́yìí. But gbogbo èèyàn ti lọ sí kíni, olúkálukú ti lọ síbi iṣẹ́, pásítọ̀ ti lọ síbi iṣẹ́, àwọn ọmọ ìjọ ti lọ síbi iṣẹ́. Ó tún dijọ́ tó bá tún ní service níjọ́ Wednesday láago 6, wọ́n máa ṣí sórí Anglican Diocese. Èèyàn mélòó lórí níta tó ń béèrè oúnjẹ? Èèyàn mélòó lórí níta tó ń béèrè owó? Ṣó wá rí gbogbo building tẹ́ ń wò yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, sórí gbogbo building tẹ́ ń wò yìí, ẹ̀ àwọn mẹ̀kúnnù ló kọ́ fún. Àwọn mẹ̀kúnnù ni wọ́n kọ́ fún. Irú àwọn tí bàbá Jákàndé kọ́ tí gbogbo èèyàn láǹfààní láti rà nínú ẹ̀. Ambode nísìn kò rí lé kọ́ fún mẹ̀kúnnù. Fáṣọlá, the criminal guy tó ní wọn promise Nàìjíríà fún electricity, kò rí lé kọ́. Sanwó-Olú ló wà ń bẹ̀ nísìn. Èèyàn mélòó ló ní ilé lórí? Gbogbo yín lè ń san rent tó pọ̀ rẹpẹtẹ. Ọlọ́run ló mẹ́rin tó ń rent ilé nísìn nílùú òṣì, ìlú jágbajàgba. Èmi àwa máa ń sọ̀rọ̀ fún yín, ẹ wá ní kí n shut up, kí n keep quiet nílùú tèmi ti gbé for 24 years. Mad people all over the place. Ṣe rí gbogbo ilé tẹ̀ ń wò yìí, àwọn tó ń gbé níbẹ̀, council ló fi wọ́n síbẹ̀. Ẹlòmíì ti ra tiẹ̀, but majority are living as council tenants. Ẹlòmíì ti wà níbẹ̀, òun ló ní. Ẹlòmíì rent ẹ̀, ẹlòmíì ó ti di ọ̀tọ̀wọ́dáwọ́. Àwọn tó kọ́kọ́ dé in the 80s, àwọn Nigerians criminal tó pọ̀ jù nínú wọn. Ẹlòmíì ra, ó gbalé bíi mẹ́fà, kò fi ṣàánú ọmọ Nàìjíríà. Ó tún àfìgbà tó gbalé yẹn kúrò lọ́wọ́ ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. But èmi wá ń sọ fún yín, sórí gbogbo ilé tó ń wò yìí, ilé mẹ̀kúnnù ni. Gbogbo ilé tó ń wò yìí, ilé mẹ̀kúnnù ni. Ilé mẹ̀kúnnù mélòó ni Ambode kọ́? Ẹni kọ́ jáde kọ́ fún wa ní statistics ẹ̀. Ilé mẹ̀kúnnù mélòó ni Fáṣọlá kọ́? Ilé mẹ̀kúnnù ni Jagarudi olè, ìyẹn Tinubu olè. Tàbá wí tán wá ní Koiki, shut up, shut up, ó lè máa bú Tinubu. Kò ní yẹ yín. Sórí Hackney Council, sórí van wọn lóde yìí, ó fi wá sort problem ní. Sórí bó ṣe ń lọ yẹn, working for better homes. Ṣọwárí gbogbo ilé tó ń wò yìí, ẹ kò dìgbà tó bá ń pe Ọlọ́run, wọ́n kọ. Ọlọ́run ló mọjọ́ tó ti kọ́ àwọn léyìí. Ìmíì ti wà ń bẹ̀ nísìn 30 years. Wọ́n kàn máa change window, wọ́n máa change ilẹ̀kùn. Ṣòwárí environment ẹ̀ bó ṣe rí. Ara ń tàn sọ pé tí a bá kúrò nínú ìlú jágbajàgba, ṣé kò jẹ́ kó ti kọ́rọ̀ àwọn lè sí Ondo State, Ogun State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Èkìtì State? Gbogbo ń tẹ̀ ń wò yìí. But they are not going to do so because Nigeria is not a country. Route mi ò tẹ̀ gbà bíbá rárá, but sometimes mo máa ń like kí n kàn fi nǹkan wọ àwọn èèyàn on a practical level. Ẹni tó ń sọ pé volume yẹn, má bínú, mo ti increase ẹ̀ díẹ̀. Látọ̀dọ̀ mi ni mo ti increase ẹ̀. Ẹ ṣé gan ni, ìyá wa Ọmọlára.
So kí la fẹ́ fàyọ fún gbogbo èèyàn wa again ni pé ẹ má jẹ́ kó deceive yín, ẹ má jẹ́ kó parọ́ fún yín. Mo ti increase volume yẹn, àtọ̀dọ̀ mi ni kò wà full tẹ́lẹ̀. Àwa tí a ti rí ọ̀nkán, ẹ̀ tẹ̀lé wa. Ìgbòho tó ti rí ọ̀nkán, ẹ̀ tẹ̀lé. Bàbá Akíntóyè tó ti rí ọ̀nkán, ẹ̀ tẹ̀lé. Irọ́ lẹ wá ń pa fúnra yín.